Irọ́ lásán ni pé ọ̀gá àgbà iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà di olóògbé o. Ìròyìn irọ́ lásán lásán ni o. Iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ti wọ́gi lé ìròyìn ẹlẹ́jẹ̀ kan tó ní ọ̀gá ológun àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Taoreed Lágbájá jáde láyé o. Agbẹnusọ iléeṣẹ́ ológun Onyema Nwachukwu ní Lágbájá lọ fún ìsinmi lẹ́nu iṣẹ́, tí gbogbo ètò sì ti tò láti jẹ́ kí ọ̀gágun Abdulsalam Ibrahim máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí adelé ọ̀gá ológun. Nwachukwu ní àìsínlé Lágbájá lọ́wọ́ kò dá iṣẹ́ ológun dúró rárá o. Ṣáájú ní ìròyìn kan jáde pé ọ̀gá iléeṣẹ́ ológun Lieutenant General Taoreed Lágbájá ti jáde láyé ní ilé ìwòsàn lẹ́yìn tó ní àìsàn jẹjẹrẹ. Ọ̀pọ̀ ìròyìn ẹlẹ́jẹ̀ ló ń lọ káàkiri pé kò sí olórí mọ́ nílé iṣẹ́ ológun, tí ó sì ya ọ̀pọ̀ wa lẹ́nu. A fẹ́ kó di mímọ̀ pé kò sí nǹkan tí ó jọ bẹ́ẹ̀ rárá, pé irọ́ tó jìnnà sóòótọ́ ni o. Láti làhán gbogbo wa, iléeṣẹ́ ológun ní ìlànà tó fi ń ṣiṣẹ́ lásìkò tí nǹkan bá wáyé báyìí. Kí ó tó di pé ó gba ìsinmi, gbogbo ètò ló wà fún ọ̀gá ológun Abdulsalam Bagudu Ibrahim láti máa ṣiṣẹ́ de ọ̀gágun Lágbájá o. Ọ̀pọ̀ ìgbà ní nǹkan tí a rò tẹ́lẹ̀ máa ń ṣẹlẹ̀ tí ọ̀gá ológun ní láti lọ fún ìsinmi oṣù 3, tí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sì ń láti ṣiṣẹ́ de gẹ́gẹ́ bí ó ti fi ìlànà náà sílẹ̀. Gbogbo àhesọ ọ̀rọ̀ tó ń lọ káàkiri jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ lásán. Agbẹnusọ ológun ní gbogbo àwọn ẹ̀ka iléeṣẹ́ ológun tí wọ́n ń tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ wọn kó tó di pé ìdádúró kankan wà níbikíbi o. Ó wáá rọ àwọn aráàlú láti yàgò fún àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ báyìí, tó sì tún jẹ́ kó di mímọ̀ pé àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ iléeṣẹ́ ológun lógún púpọ̀. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.